I thank you, Jehovah Almighty. Oh. We thank you, Lord. We thank you, Lord.
Lord.
We thank you, Jehovah Almighty. Oh. We worship, Lord. We worship, Lord. We worship Jehovah Almighty. Oh. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Jehovah Almighty. Oh. We worship, Lord. We worship, Lord. We worship Jehovah Almighty. Oh. We worship, Lord. We worship. We worship Jehovah Almighty. Oh. Olúwa, Olúwa wa, Ọlọ́run ẹlẹ́dàá wa, olówó orí wa, ó máa ṣeun ṣeun, ayérayé, adúpẹ́ pé kó wa yọ. Ìdààmú ayé kò mú wa lọ o, ikú ayé kò mú wa lọ. Adúpẹ́ lọ́wọ́ rẹ o bàbá, ayérayé, adúpẹ́ pé kó wa yọ ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí àwọn èso wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olú ọ̀run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí ọmọ wa, lórí àwọn ọmọ gbọ́nkọ́ máyámọ́ wa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Olúwa ẹ, Olúwa àwọn ayé o, ẹ̀yin ni àtọpẹ́ yẹ. Báwo ni a ti fẹ́ ọ tó? Oníbú ọrẹ o, oníbú ọrẹ, oníbú ọrẹ. Báwo ni a ti fẹ́ ọ tó? Oníbú ọrẹ. Mi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín olùgbàlà o. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Àbí kò ṣoore fún wa, a ó máa ṣoore fún wa. Àbí kò dá wa láre, a ó máa dá wa láre. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa. Ọpẹ́lọpẹ́ rẹ̀, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ̀ lórí àwọn èso wa. Ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ̀ o, ọpẹ́lọpẹ́ rẹ̀ o, ọpẹ́lọpẹ́ rẹ̀. Olúwa àwọn Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ̀ o. Ayé ìbá borí àwa, ọpẹ́lọpẹ́ rẹ̀. Ayé ìbá ṣe ṣìyọ̀ wá, ọpẹ́lọpẹ́ rẹ̀. Ajẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ o, ajẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé mi, àrídájú pé ajẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Ajẹ́ bàbá lọ́pẹ́, ajẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí dájú pé mo jẹ́ Jésù wa lọ́pẹ́ rẹpẹtẹ. Ẹ bá wa pa orúkọ rẹ̀ o. Èmi ni tí ń jẹ́ èmi ni o, lórúkọ ńlá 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 ńlá.
Èmi ni màá ṣe ìbẹ̀rù olórúkọ ńlá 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 ńlá, òyígíyigì yígíyigì, kábíyèsí o, ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni màá ṣe ìbẹ̀rù o. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára gíga gíga gíga, bí rẹ
Dàbí rẹ̀ o, Dàbí rẹ̀ alágbára.
o. Alágbára ọba tó gbé
Ọba tó gbé ògo kárí ògo.
Látinú ògo lọ sínú ògo.
Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀,
Ọba tí kì í sùn, rẹ̀, ta ló dàbí rẹ o?
Rẹ̀ o.
Alágbára. Mọ́mí, sister, brother, ẹ jẹ́ á yin Ọlọ́run. Yàn pé last day of the month of November la bọ́ sí yìí. Tí ò bá jí Ọlọ́run, tó bá jí Ọlọ́run, kí ni kí sẹ́ẹ̀lì wa kó máa wí? Ọ̀pọ̀lọpọ̀ àti bọ́ sí on the 30 yẹn. Àwọn tá a kò ká bọ́ sí on the 30 yẹn, kò pé ìṣẹ́jú mélòó kan mọ́. Kò pé wákàtí láti January, ó ní oṣù 11. Ọlọ́run dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa. Oh my God. Kì í ṣe mímọ̀ ṣe wa o. Kì í ṣe mímọ̀ ṣe. Kì í ṣe agbára wa o. Kì í ṣe títóbi àwa lẹ́fi dá wa sí o bàbá. Kì í ṣe mímọ̀ ṣe. Kì í ṣe agbára wa o. Kì í ṣe títóbi àwa o lẹ́fi dá wa sí o bàbá. Bàbá mọ rírì oore Ọlọ́run yẹn, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́. Ẹ jẹ́ á lanu wa ká máa yin Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga. Tí wọ́n bá lọ sọ́sítò, tó bá wo àwọn òbí tó ń sọ́fà lórí ọmọ, ó yẹ kì í bá fi ń yọ̀ wọ́n. Ṣùgbọ́n a fi ń gbé Ọlọ́run ga pé oore ọ̀fẹ́ làwọn rí gbà. Láti January títí di àkókò yìí sí yìí, ẹni tó lọ sọ́sítò ní wa bóyá lọ bímọ ni. Àsùn ti ọmọ kankan ní ọsítò ọjọ́ kan, ọjọ́ méjì. Ẹ jẹ́ ká yìn ín, àròmí ààrẹ jẹ́ kì í ṣe mímọ̀ ṣe wa o. Torí pé àwọn kó wọn wá síwájú Ọlọ́run lójoojúmọ́ yẹn, Ọlọ́run dẹ̀ ń dáàbò bò wọ́n. Kí la níta fẹ́ fi dáàbò bò wọ́n? Wọ́n á lọ síléèwé, wọ́n á padà. Èyí tó sáàfù, èyí tó lọ bẹ̀rẹ̀, èyí tó bẹ̀rẹ̀ higher institution, ó ṣe tán lọ́dún yìí náà ni. Àwọn tó fẹ́ lọ secondary school náà ṣe tán jáde ní secondary school ọdún yìí náà ni wọ́n ṣàṣeyọrí. Àwọn ní primary school náà ti gòkè lọ, wọ́n ti ṣàṣeyọrí. Àwọn tó wà níbi iṣẹ́ náà àgbúrò bí lórí ayé wọn. Àwọn tó tẹ̀ ti marry, Ọlọ́run náà ti ń jọba nínú ẹbí wọn. Oh my God, this is a mightyful God. Ọlọ́run májẹ̀mú, ó ṣeun o lórí àwọn èso orí òkè yìí o, àtà tó wà Nàìjíríà, tó wà lókè òkun, à ń gbúrò wọn láyọ̀ àtàláfíà. Àwọn tó bí wọn tiẹ̀ wà ń bí tọ́mọ wà ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ń gbúrò wọn láyọ̀ àtàláfíà. Ọgbọ́n dẹ̀ ń ṣe rere, gbogbo dẹ̀ ń ṣe rere ló jẹ́ ẹ̀mí wa. Títóbi náà wọ̀n ọ̀run, ó ṣeun. Ìjìnlẹ̀ ìfẹ́, ó ṣe. Àwọn má yẹ wọn, ó ṣeun. Ẹ̀yin náà ló tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó bàbá, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó Jésù, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó bàbá. Oṣó ò tó bẹ́ẹ̀, èmi ro tó, àjẹ́ ò tó, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó bàbá. Olúwa àwọn olúwa, ó ṣé. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ láti gba ògo, ẹ̀yin lẹ tó láti gba ògo lórí ayé wa, lórí àwọn èso wa, lórí àwọn ọmọ wa. Ah, ah. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, ó ṣé o. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ó ṣé o. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ó ṣé o. Ọba àwọn ọba, lánàá, ọba lónìí, ọba tí ayérayé, ó ṣé o. Àwa yìn ọ́, agbẹ́yìnga, àfìforúkọ yín, àfògo forúkọ yín. Ọkàn mi ti yìn ọ́ fóun tí mò ń rí gbà lórí òkè, fóun tí ẹnìkankan ń rí gbà lórí òkè. A yìn ọ́, agbẹ́yìnga, àfìforúkọ yín, àfògo forúkọ yín. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa gbẹ̀ṣẹ̀ pátá tó níjà rí, kólúwa kó dáríjì wá. Olúwa wà á tọkàn tara, sọ wá di mímọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járí yín, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀. Olúwa ẹ dáríjì wá, wẹ̀ tọkàntara. Olúwa ẹ sádì mímọ́, sádì mọ́, sádì mọ́, sádì mọ́, sádì mọ́. Màkàóríkà sóńtóríkà ṣímà. Mórìkà sáré kaóríkà zóńtóríkà ṣímà, kaóríkà santa kóríkà ṣímà. Mísírí kaóríkà zóńtóríkà ṣímà, kaóríkà zóńtóríkà ṣímà, kaóríkà zóńtóríkà ṣímà. Mórìkà sáré kaóríkà santa kóríkà ṣímà. Mórìkà sáré kaóríkà santa kóríkà bóríkà zóńtóríkà ṣímà, kaóríkà zóńtóríkà ṣímà. Olúwa wẹ̀ tọkàntara, fi ẹ̀jẹ̀ rẹ̀ fà ọmọ wa mọ́. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn ẹ̀ṣẹ̀ tó ṣì kù nínú ayé àwọn èso wa, Ọlọ́run yanu jọ̀ọ́ ṣàánú fún wa. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn tó ṣì kù nínú ayé wọn, Olúwa ẹ ṣàánú fún àwọn ọmọ wa. Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú, Olúwa ẹ ṣàánú wa tọkàntara sáà di mímọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká kó àmọ́ wa wá síwájú Ọlọ́run. Olúwa, oṣù kan tó kù yìí kí ọdún yìí parí, Olúwa, mo gbé àmọ́ mi wá síwájú yín. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa ẹ bá mi dáàbò bò wọ́n. Nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, Olúwa ẹ bá mi dáàbò bò wọ́n. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, mo kó àmọ́ mi tọ̀ yín wá, èyí tó kọdún yìí kó parí, bá mi dáàbò bò wọ́n, bá mi ràn wọ́n sínú ẹ̀jẹ̀ rẹ. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àní mo kó àmọ́ mi tọ̀ yín wá, èyí tó kọdún yìí kó parí. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa ẹ bá mi dáàbò rẹ̀ bò wọ́n. Gbogbo àwọn ọmọ orí òkè pátá àti èyí tó wà ní Nàìjíríà tó wà lẹ́kọ̀ọ́ òkun, àwọn ọmọ mi ní ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní, Olúwa ẹ dáàbò rẹ̀ bò wọ́n. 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 Màkàórí kàtúntòrí kàṣímà. Ìsírí kàórí kàtàntà kọ́rí kàbọ̀rì kàtúntòrí kàṣímà. Ìsírí kàórí kàtàntà kọ́rí kàbọ̀rì kàtúntòrí kàṣímà. Mikaori kazanta kori kabori kazuntori kashima kaori kazuntori kashima kaori kazuntori kashima. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa ẹ bá mi dáàbò bo àwọn ọmọ yìí. Olúwa bá mi dáàbò rẹ̀ bò wọ́n. Olúwa ẹ dáàbò rẹ̀ bò wọ́n. Olúwa ẹ dáàbò rẹ̀ bò wọ́n. Jésù Olúwa wa. Amen. Ẹjá ti sọ fún Ọlọ́run, Olórí òkè gbógun mi. Àmọ́ fẹ́ kó bá mi náwó ààbò rẹ sórí àwọn ọmọ mi, kí ogun ayé má ṣe rí wọn mú, kógun ọ̀tá kó má ṣe rí wọn mú. Ọwọ́ ààbò rẹ, Olúwa bá mi nà sínú ayé wọn. Ọwọ́ Ọlọ́run yẹn, Olúwa sọ fún ọwọ́ Ọlọ́run ààbò rẹ, Olúwa bá mi nà sórí àwọn ọmọ mi. Tọ́lọ́run bá nawọ́ ààbò sínú ayé wọn, wọn á máa jáde láyọ̀, máa wọlé láyọ̀, ọfà ọkàn lè bà wọ́n. Ọlọ́run nawọ́ ààbò rẹ sínú ayé àwọn èso mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, mo béèrè fún ọwọ́ ààbò rẹ, bá mi nà sínú ayé àmọ́ mi. Nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Ọwọ́ ààbò rẹ tí ẹnikẹ́ni ò lè ká kúrò, tọwọ́ ayé ò lè ká, tọwọ́ ṣó ò lè ká, Olúwa ẹ nà sínú ayé àmọ́ mi. Olúwa ẹ nà sínú ayé ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ọlọ́run ààbò, nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Ọlọ́run ààbò, nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Ọlọ́run ààbò, nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Ọlọ́run ààbò, nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Makauri kasuntori kashima kauri kasanta kori kabari kasuntori kashima. Ọlọ́run ààbò, nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Olúwa nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Ọlọ́run ààbò, nawọ́ ààbò rẹ sínú ayé àmọ́ mi. Makauri kasima. Esari kauri kasanta kori kabari kasuntori kashima kauri kasima. Ààbò ààbò rẹ ò bá bá nílé lóko onírìn àjò dàbò rẹ bò wá o. Ààbò ààbò rẹ ò bá bá nílé lóko onírìn àjò dàbò rẹ bò wá o. Ààbò ààbò rẹ ò bá bá nílé lóko onírìn àjò dàbò rẹ bò wá o. Olúwa, nílé lóko onírìn àjò, Olúwa dáàbò rẹ bò wá, dáàbò rẹ bò wá, dáàbò rẹ bò àwọn ọmọ wa. Náwó ààbò rẹ sínú ayé àwọn ọmọ yìí, Ọlọ́run májẹ̀mú. Títí ọdún yìí máa fi parí, tí Jésù ìtẹ́ máa fi dé, Olúwa náwó ààbò rẹ sínú ayé àwọn ọmọ wa. Má jẹ́ ká àwọn ọmọ kankan kó dẹni àwátì, má jẹ́ àwọn ọmọ wa tí náwó ààbò rẹ sínú ayé wọn. Náwó ààbò rẹ sínú ayé àwọn ọmọ wa, náwó ààbò rẹ sínú ayé wọn. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, náwó ààbò rẹ sínú ayé àwọn èso wa. Makauri kasuntori kashima. Esari kauri kasuntori kashima, kauri kasanta kori kabari kasuntori kashima. Tí ọwọ́ ààbò rẹ bá wà lórí àwọn ọmọ wa, ọmọ ọmọ kan máa yá mọ́. Kò sí alágbára kan tó lè fọkàn wọn. Olúwa nawọ́ ààbò rẹ sínú wọn.
Nawọ́ ààbò rẹ sínú ayé wọn, nawọ́ ààbò rẹ sínú ayé wọn, nawọ́ ààbò rẹ sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run ká tó lọ gbàdúrà. Olúwa, iná agbára bá a dá sínú ayé àmọ́ wa, sọ àmọ́ wa dínà, sọ àmọ́ wa dínà yín. Olúwa, sọ àmọ́ wa dínà yín. Iná yín jẹ́ kó máa jò nínú ayé wọn látọdún wọn débẹ̀ kọ́nà ẹsẹ̀. Ọlọ́run alágbára o, dáná agbára sínú ayé àwọn èso wa, dáná agbára sínú ayé wọn kí ayé má ṣe rí wọn mú, kó má ṣe rí ògo wọn lò. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Olúwa bá dáná agbára ẹ̀ sínú ayé àwọn èso mi, àwọn èso mi, ọmọ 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 ìyá wọn. Olúwa dáná agbára sínú ayé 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 wọn. A nípa àtàgbára tó náà la ṣe ń ké pè lórí wọn. A mọ̀ pé tẹ́ bá dáná agbára sínú ayé wọn, wọn ò lè rí wọn mọ́. A mọ̀ pé tẹ́ bá dáná agbára sínú ayé wọn, ìpinnu kò lè ṣẹlẹ̀ wọn lórí, ìlàkàkà tó lè gbé wọn mì. Olúwa dáná agbára sínú ayé wọn. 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 Jésù Kristi Olúwa wa. Amen. Mo fẹ́ ká gbàdúrà kọ̀ọ̀ká tó lọ gbàdúrà yìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní àárín ẹ̀ ríran ìyẹn ní ẹlẹ́ẹ̀kan tí mò ń gbàdúrà lórí program. Ọlọ́run fi hàn mí ní ká gbàdúrà, ká gbàdúrà pé Olúwa, àwọn ọ̀tá ìdílé ìyá mi, ìdílé bàbá mi, má jọ fi ogun àwọn mi ta fò, má jọ kán fi ta kán fi gbá bọ́ọ̀lù. Yes, mo ṣáà rí ní ẹ̀ ńlẹ̀ ó ṣẹ̀bẹ̀ sí ń gbá lọ́gbà bọ̀ tanjarin. Mo tẹ̀ pé mo ní tanjarin ìbùkún lélẹ̀ ta ló ń gbà wọ́n kàn fi kíní igi kan gbá lọ, ìyẹlẹ́yà gbá síbi tó wá gbá sọ́hùn, wọ́n wá ń gbá káàkiri. Ẹ̀ mọ́ ní kí ó ní ká gbàdúrà yẹn. Àìdá kan ìfẹ́ ṣe ni tàbí ìtàn ti ṣe tó ti ṣiṣẹ́. Olúwa, gbogbo alágbára tó fẹ́ fi ògo àwọn mi tayò, Olúwa kọlù wọ́n. Alágbára tó fẹ́ fi ògo àwọn ọmọ mi tayò, eré ògo ọmọ tó bá ti fi tayò bẹ́ẹ̀ yẹn, kì í ṣe ẹjọ́ ọmọ yẹn. Ìwà tọmọ yẹn bá wù báyìí, ẹ̀kọ́ ọmọ máa blame ọmọ yẹn, kì í ṣe ẹjọ́ ọmọ yẹn, àwọn ọ̀tá kan ni. Pétáǹgà ọ̀pọ̀ lóun ti tú àṣírí yẹn, mo dẹ̀ ti gbàdúrà lé lórí. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn. Mo gbàdúrà yẹn, mo tẹ̀ gbà lé lórí dáadáa bọ́lá ṣe sọ fún mi, ó ní kí n gbà. Ó ní ṣùgbọ́n kémi àtẹ̀yìn ká ti gbà á. Olúwa, gbogbo plan òkùnkùn tán, ẹ jẹ́ kó gbà báyìí. Gbogbo plan òkùnkùn tán lè máa plan lórí ògo àwọn ọmọ mi nínú agbára òkùnkùn, nínú agbára òkùnkùn táwọn ọ̀tá lè máa plan lórí ògo ọjọ́ iwájú àwọn ọmọ mi. Kì í ṣe ohun kan tá à ń gbàdúrà yìí. Ó lè jẹ́ ọmọ mìíràn, lè jẹ́ pé ìgbà tó bá jáde láti school lọ́mọ máa jẹ́, lọ́mọ máa jẹ́ kó máa behave, kó máa mi behave. Ẹlòmíràn lè wà ní school, ẹlòmíràn kó tó wọ school ni a máa ní òun ò ṣe nǹkan báyìí, nǹkan báyìí ló ṣáà máa ṣe. Kò sí bóbi ṣe lè máa tọ́ sọ́nà, kò ní gbọ́ tòbí, kì í dẹ̀ ṣẹjọ́, kì í ṣẹjọ́ ẹ̀, kì í ṣẹjọ́ ẹ̀. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Olúwa, níbikíbi tí ọfà bá ti lè wá láti fi ògo àwọn mi tayò, Olúwa dá ọfà ẹ padà síbi tó ti wá ní ìlọ́po méje. Dá ọfà ẹ padà sí ìlọ́po méje. Má jẹ́ káyé kó fi ògo àwọn mi tayò. Ẹ jẹ́ àtẹ̀kọ́ gbàdúrà níbikíbi tó fẹ́ bá ti lè wá nísinsìnyí tàbí ọjọ́ iwájú ni. Olúwa fi ọwọ́ agbára dá padà. Á ti gbàdúrà agbára, ẹ jẹ́ pàṣẹ ni o. Olúwa fi ọwọ́ agbára dá òwú dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ fi ògo ọmọ mi dààmú mi, gbogbo ẹni, gbogbo iṣẹ́ òkùnkùn tó ti lè ṣe lórí ògo ọmọ mi láti fi yọ wọ́n lẹ́nu, láti fi wọ́n dààmú mi, ọmọ yẹn kò sí bóbi ṣe lè bá sọ̀rọ̀ tó, kì í dẹ̀ ṣe ọmọ yẹn. Olúwa bá agbára yìí jẹ́, dá ògùn yìí padà bí sọ́tí bọ̀, kò gbọ́dọ̀ farahàn nínú ayé ọmọ mi. Èyí tó bá ti farahàn, Olúwa fọwọ́ agbára dá padà. Ẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run ìfihàn, ògo ní forúkọ yín. Mo yàn án lógo torí pé ẹ máa ń jí Ọlọ́run nínú ayé wa. À ń kó àwọn ìwá síwájú lójoojúmọ́, ẹ dẹ̀ fẹ́ ká dààmú lórí wọn. Ẹ jẹ́ káyé kó bẹ, ẹ fẹ́ káyé béèrè pé níbo la Ọlọ́run wa wà. Mo fi ìyìn àtọ́pẹ́ àti ògo forúkọ yín, ògo ní forúkọ yín. Olúwa, mo wá ké pè ní wákàtí tá bá rí alágbára tó ń fi, tá bá rí gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn lórí ògo àmọ́ wa, gbogbo iṣẹ́ àṣeparí ọ̀tá lórí ògo àmọ́ wa láti máa fi ògo wọn tayò, láti máa ṣe ohun tí kò tọ́, Olúwa bá agbára ìjẹ́.
Bá agbára ìjẹ́ dá ogun ìpadà tó ti bọ̀ ní ìlọ́po méje. Màkàóríkà sáré kàóríkà zimaka ìsírí kàóríkà santa kóríkà ṣímà. Èyí tó yìí máa ṣe ni tàbí èyí tó ti ṣe ni. Gbogbo agbára tó ti lè sà lórí ògo àwọn wa ní ọjọ́ iwájú ni tàbí sísìn ni. Èyí tó yìí máa sà ní èyí tó ti sà ní Ọlọ́run tú àṣírí. Olúwa bà iṣẹ́ òkùnkùn yìí jẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn yìí jẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn yìí jẹ́. Gbogbo ibikíbi tó ń dáná irọ́ lórí ògo àwọn wa, gbogbo ibikíbi tó ti ń pinnu láti fi ògo àwọn wa tayò, Olúwa bà iṣẹ́ òkùnkùn yìí jẹ́. Iṣẹ́ ìmájò òṣìṣẹ́, má jẹ́ òṣìṣẹ́. Màkàórí kàsárì kàórí kàsíńtà ìsírí kàórí kàsárì kàórí kàsáńtà kórí kàṣímà ìkàórí kàsárì kàórí kàsíńtà orí kàṣímà. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ògo àwọn mi, gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ògo àwọn ọmọ ọkọ máa yá mọ́ ni láti fi ògo wọn tayò. Olúwa bà agbára ìjẹ́, sọ́dà láìlágbára, sọ́dí òkú. Ìsírí kàórí kàsáńtà kórí kàṣímà. Olúwa sọ́dí òkú, Olúwa sọ́dí òkú. Sọ fún Olúwa, mo kọ̀ kó fi ògo àwọn mi tayò. Ìsírí kàórí kàṣímà. Ogun àbáwáyé àwọn mi, mo kọ̀ kí àwọn ẹgbẹ́ agbára bàbá, agbára ìdílé bàbá, ìdílé ìyá, ìdílé àna kó fi ògo àwọn mi tayò. Mo kọ̀. Ó yẹ gbàdúrà yẹn. Màkàórí kàsáńtà kórí kàṣímà ìsírí kàórí kàsáńtà kórí kàṣímà kàórí kàṣímà ìsírí kàórí kàṣíntúrí kàṣímà. Arógbogbò jẹ́ ẹgbẹ́rọ̀ Olúwa, ẹ lè rí ògo ọmọ tèmi bàjẹ́. Màkàórí kàṣíntúrí kàṣímà ìsírí kàórí kàsárí kàórí kàṣíntúrí kàṣímà makauri kasari kauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima buri kasari kauri kasuntori kashima. Gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ kùkù lórí àwọn ògo mi, lórí ògo ọmọ mi, ó yẹ sagbára nù. Màórí kasari kauri kashima mikauri kasanta kori kabari kasuntori kashima ìsirika. Ẹ gbàdúrà yẹn, ẹ gbàdúrà yẹn. Arógbogbò jẹ́, wọn gbọ́dọ̀ bògo ọmọ mi jẹ́, wọn gbọ́dọ̀ fògo ọmọ mi tayò. Yes. Isirika oríkà suntorika shima. Ayé ò gbọ́dọ̀ fi ògo ọmọ mi tayò. Màkúríkà síntàkà. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká ògo ọmọ mi. Mísíríkà oríkà sáríkà oríkà símà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa rí ògo ọmọ mi sínú ẹ̀jẹ̀ rẹ. Màúríkà síríkà oríkà santa kọ́ríkà shima. Nìkà oríkà sáríkà oríkà santa kọ́ríkà shima. Káoríkà suntorika shima. Isirika oríkà símà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá rẹ alágbára, ìdílé ìyá, ìdílé bàbá tó ń ṣọ́ ògo àwọn mi, tó ń ṣọ́ ìṣeré àwọn mi, ẹ̀mí mímọ́ bá mi lù wọ́n pa. Ẹ gbàdúrà yẹn o. Gbogbo alágbára ìdílé ìyá, ìdílé bàbá tó ń ṣọ́ ògo àwọn mi, tó ń ṣọ́ ògo wọn ọjọ́ iwájú sísìn ni, tó láwọn ò ní jẹ́ kó rí ògo wọn lò, Olúwa bá mi lù wọ́n pa. Màúríkà símà. Torí pé ìwé mọ́ sọ pé kí àjẹ́ kó má ṣe wà láàyè. Ó lẹ́nikẹ́ni tó bá já ọgbà ní ejò máa bùṣán. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo alágbára tó fẹ́ fi ògo àwọn ọmọ mi tayò, màúríkà síntàkà pàkàúríkà síríkà oríkà sántàkà, Olúwa bá mi lù wọ́n pa. Gbogbo ẹnikẹ́ni tó rí mi mú, ẹ bá ṣe máa gbà nìyẹn. Torí mo rí àwọn ènìyàn tó yọjú lẹ́yìn ìgbà tí mo gbàdúrà lórúkọ tó dẹ̀ wá. Gbogbo àwọn tó ń múlẹ̀ tó láwọn ò rí mi mú, tó ń bá tó ń ṣe ìlara lórí mi, lórí ọkọ mi tàbí lórí aya mi, tó fẹ́ gbàbẹ̀ wọlé sí àwọn mi lára, láti fi àwọn ọmọ mi dá mi lóró, láti fi ògo àwọn ọmọ mi dá mi lóró, ayérayé bá mi lù wọ́n pa. Ọlọ́run orókè gbógun mi, ó yẹ gbógun tì wọ́n, ẹ pa wọ́n run kúrò níwájú mi. Gbogbo ẹnikẹ́ni tó ń fa ọmọ tó ń ṣe ìlara, tó ń bínú sí ìwà láyọ̀ Ọlọ́run nínú ayé mi, láti fi ògo àwọn ọmọ mi dá mi lóró, Olúwa ẹ kọlù wọ́n. Sísà mọ́mì dáadé gbàdúrà yẹn. Olúwa ẹ kọlù wọ́n. Yẹ kí di àdúrà ní orúkọ Jésù. Ní agbára Jésù, àgbára ayé Ọlọ́run májẹ̀mú, tá lálágbára náà, tá lálágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, tálẹ́ni náà tó ní wọn tó fẹ́ fi àwọn ọmọ mi dá mi lóró, tó ń ṣe lára mi, tó ń gbógun torí tó fẹ́ yọ oró mi lára ọmọ mi, ẹ̀mí mímọ́ bá mi kọlù o. Ọwọ́ Ọlọ́run, Olúwa wúwo sí lára. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ yọ oró mi lára ọmọ mi, tó fẹ́ fi ògo ọmọ mi tayò, Olúwa kọlù agbára náà. Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù. Ọkùnrin kan, obìnrin kan yìí, níbikíbi tó bá lè wà, níbikíbi tó ti dìde, ìdílé ìyá mi ló ti dìde, ìdílé bàbá mi ní, ìdílé ọkọ ni, Olúwa kọlù. Ẹ̀yin tó bá ti rí pé ẹ ti rí wà kan nínú ayé àwọn ẹ tí nínú òdù, ẹ ṣe gbàdúrà yẹn o.
Màkàórí kẹsìmà, àwọn ẹ̀kọ́ náà ṣe màkúrì kẹsìntà. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ọmọ mi pọ́n mi lójú, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ yọ ọ̀rọ̀ mi lára ọmọ mi, Olúwa bá mi kọlù wọ́n bó ṣe nǹkan ṣe pọ̀ tó. Ìsírí kàórí kẹsìntà kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tí mi ò gbógun tì tó fẹ́ gbógun tì, tó fẹ́ fọmọ dààmú mi, tó fẹ́ fọmọ pọ́n mi lójú, Olúwa kọlù wọ́n, Olúwa kọlù wọ́n, Olúwa kọlù wọ́n, Olúwa kọlù wọ́n. Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, ọmí mọ̀, ó yẹ gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Gbogbo alágbára tó fẹ́ fọmọ dààmú mi, Olúwa bá mi kọlù wọ́n, Olúwa kọlù wọ́n. Mọ́mí ẹ gbàdúrà yẹn, màkàórí kẹsìmà. Ohun tó lọ ní ká gbàdúrà lé lórí nìyẹn, mìkàórí kẹsìmà. Àní ṣe làálàá lásán lórí àwọn ọmọ wa. Màkúrí kẹsìrì kàórí kẹsàntàkà ìsírí kúrí kẹsìmà káórí kẹsìntúrí kẹsìmà káórí kẹsìmà. Àwọn ọmọ wa ò ní jẹ́ dààmú fún wa. Màkàórí kẹsìmà. Ayé òde ní fi àwọn ìdáwà dààmú wa in the mighty name of Jesus Christ. Ìsírí kúrí kẹsìmà káórí kẹsàrí káórí kẹsàntàkà bakuri kasari kauri kasunturi kashima kauri kasanta kori kashima mikauri kasiri kauri kasanta kori kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, níbo náà fi ògo àmọ́ mi pamọ́ sí? Ẹ̀yin ogun ọ̀run tó iṣẹ́ lórókè yìí dà, ó yẹ lọ ṣàwárí ẹ̀ padà fún wọn. Ògo àmọ́ mi ní ògo ọmọ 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 ya mọ́ ní níbikíbi tá ẹ fi pamọ́ sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ bẹ̀lẹ̀, ẹ lọ dá padà fún mi, ẹ lọ dá padà fún àmọ́ mi, ẹ lọ dá padà fún wọn. Màkàórí kẹsìmà ìsírí kàórí kẹsàntà kọ́rí kàbìrìkà sùntúrí kàṣímà màkàórí kẹsàrí kàórí kẹsàntà kọ́rí kàbìrìkà sùntúrí kàṣímà ìsírí kàórí. Ẹjẹ́ gbàdúrà níbikíbi tó ń fi ògo àmọ́ ẹ pamọ́ sí. Ọwọ́ agbára jùlọ lọ ṣàwárí ẹ̀dá ògo àmọ́ mi padà. Ó yẹ ẹjẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú mi. Mo ké pè ní wákàtí, níbo náà fi ògo àmọ́ ìpamọ́ sí? Ògo ọmọ mi, ọmọ ọkọ ọmọ yamọ, níbo náà fi pamọ́ sí? Ọlọ́run àjùlọ, Ọlọ́run àjùlọ, mo fẹ́ kẹ́ fọwọ́ àjùlọ, mo fẹ́ kẹ́ lọ ṣàwárí ẹ̀. Olú ẹ lọ ṣàwárí ògo ọmọ mi padà. Ìsíríkà oríkà santa kàkà kókòkò màkà oríkà sínà àbáwáyé ògo àmọ́ mi. Ọlọ́run àjùlọ, Olú ẹ lọ bá mi gbà lọ́wọ́ ògbà tó fẹ́ fi tayò. Ìsíríkà oríkà símà, mo kọ̀ọ̀kan fi ògo ọmọ tèmi tayò. Màkà oríkà símà múríkà sáríkà oríkà sunturíkà ṣímà ìsíríkà oríkà santa kọ́ríkà bọ̀ríkà sunturíkà ṣímà káoríkà sunturíkà ṣímà múríkà sáríkà oríkà sunturíkà ṣímà ìsíríkà oríkà santa kọ́ríkà bọ̀ríkà sunturíkà ṣímà káoríkà sunturíkà ṣímà ìsíríkà oríkà sunturíkà ṣímà makurika kaoríkà sunturíkà ṣímà káoríkà sunturíkà ṣímà o makaurika sunturika shima kaurika sunturika shima makaurika sari kaurika zanda korika shima isiri kurika shima kaurika santa korika shima makaurika sari kaurika sunturika shima makaurika sari kaurika sunturika shima makaurika sunturika shima kaurika sunturika shima o makaurika sunturika shima isiri kaurika santa korika barika sunturika shima maurika sari kaurika santa korika shima maurika santa korika shima maurika sari kaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa, amen. Ìjà sọ fún Ọlọ́run, Olúwa fi iná rú ògo àmọ́ mi ní agbára. Títí ẹ Jésù máa fi dé, Olúwa fi iná rú ògo àmọ́ mi ní agbára. Má jẹ́ kó ṣe é rí fọ̀tà. Fi iná rú ògo àmọ́ mi ní ògo àmọ́ mi ní agbára. Má jẹ́ ó ṣe é rí fọ̀tà. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé o. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo. Ògo àmọ́ mi, Olúwa finá rò, finá, Olúwa finá rò, finá rò, finá rò, finá rò, finá rò. Má jẹ́ ó ṣe mú fọ̀tà, má jẹ́ ó ṣe mú. Makauri kasuntori kashima kauri kazanta kori kashima isiri kauri kazanta kori kabari kasuntori kashima makauri kazanta kori kabari kasuntori kashima isiri kauri kaza pakuri kazanta kauri kasuntori kashima makauri kasuntori kashima isiri kauri kazanta kori kashima isiri kauri kazanta kori kashima. Ẹ Jábẹ́sì máa sọ fún àwọn ọmọ wa, ẹ̀yin àwọn ọmọ tẹtinú mi jáde, gbọ́rọ̀ Olúwa. Arógòbògò jẹ́ wọ́n ní gbògò ń jẹ́, abaláyé jẹ́ wọ́n ní báyìí láyé jẹ́. Wàá rí ògo ẹlù, wàá ṣe rere, wàá dílé. Jábẹ́sì máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ ga ju ọ̀tá lọ, ọ̀tá ò ní rí mú. Ó yẹ ẹja sọ di àdúrà Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú pa láṣẹ. Ẹ̀yin ọmọ tó tinú mi jáde, gbọ́rọ̀ Olúwa, ó ṣeré ló làlàyé. Ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní ẹ̀rí ògo yìí lò. Arógo bògo jẹ́ wọ̀n ní bògo yìí jẹ́, ayé ò ní rí mú, ọ̀tá ò ní rí mú, wọn ò ní fi ògo yìí tayò in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ ẹ̀ ó ṣe rere, àánú àfọ̀n nínú ayé yín, ẹ máa fọ̀ níbi gíga in the name of Jesus Christ. Màkàórí kẹsàrí kàórí kẹsì, orí yẹn kan òkè in the name of Jesus Christ. Ilẹ̀kùn àánú á ṣí fún yín o. Màkúrí kẹsìmà, gbogbo ẹ̀yin èso mi, ẹ̀bẹ̀ sí máa súre fún wọn. Ẹ̀yin èso tẹ́tinú mi jáde àti ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ẹgbọ́rọ̀ Olúwa, ayé ò ní fi ń dá mi lóró. Màkàórí kẹsìmà, kàórí kẹsìmà, níbi tó bá ti ń pe olóríire, ó yẹ ẹ máa wà níbẹ̀. Màkàórí kẹsìmà, àánú kó máa fọ̀ nínú ayé yín, àánú kó fọ̀ nínú ayé yín, àánú kó fọ̀ nínú ayé yín. Màkàórí kẹsìmà kẹsìmà, ilẹ̀kùn àánú kó ṣí fún yín, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ìsírí kàórí kẹsàndà kọ́rí kẹsìmà, màkàórí kẹsàndà kọ́rí kẹsìmà, mìkàórí kẹsàndà kọ́rí kẹsìntúrí kẹsìmà, ìsírí kàórí kẹsàndà kọ́rí kẹsìntúrí kẹsìmà. Ẹbẹ̀ tí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mẹ́gbẹ́rọ̀ Olúwa, àánú kó fọ̀ nínú ayé yín, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ọmọdé kó rí yín kó ṣàánú fún yín, àgbà kó rí yín kó ṣàánú fún yín, ọkùnrin kó rí yín kó ṣàánú fún yín. Orí yóò ní gbàbọ̀dè in that name of Jesus Christ. Àánú Ọlọ́run kó máa fọhùn nínú ayé yín. Màkàórí kẹsìntàkà, níbikíbi tó bá dé báyìí, ẹ máa rí àánú gbà. Ẹ súre fún wọn, ẹ sọ tẹ́lẹ̀. Ẹ̀yin tó ti tó má rí, ẹ sọ fún wọn pé ẹ̀yin èso mi, ẹ ní ṣe ọkọ fẹ́, ẹ ní ṣe aya fẹ́. Èyí tó nílò ibi iṣẹ́ ni ẹ sọ fún ọ, Olúwa iṣẹ́ rẹ fún wọn, ẹ lànà iṣẹ́ rẹ fún wọn. Màkúrí kẹsàntà kórì kẹsìmà, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn yẹn. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ìsírí kàórí kẹsàntà kórì kẹsìmà, múrí kẹsàntà kàórí kẹsìntúrí kẹsìmà. Ẹ̀yin ọmọ ẹ dẹni gíga, ẹ ó dẹni ńlá, ẹ máa lọ láti inú ògo dé inú ògo, ẹ máa lọ láti inú ọlá dé inú ọlá. Màkàóríkà, ẹ sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin ẹ̀mọ́ tẹ́tinú mi jáde, mi ò ní mọ sàárè yín, mi ò ní gbé yín gbìn. Màóríkà sí màkàóríkà sí mà, ẹ ní ṣàìsàn sọ, ẹ ní ṣe tàárọ̀, ẹ ní ṣe talẹ́, iná yín ò ní jó mi. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Mìkàóríkà santa kọ́ríkà ṣímà, káóríkà santòríkà ṣímà, ẹ lọ ṣe kòǹgẹ́ olóore, ogun ọ̀run kó kọ̀nẹ́tì pẹ̀lú aláàánú. Yes, ogun ọ̀run ìrànlọ́wọ́ kó kọ̀nẹ́tì pẹ̀lú aláàánú. Gbogbo ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa yá mọ́ láti ẹbẹ̀ sí súre fún ẹ, má ná ìkẹrẹ́ o, ẹ ń súre fún ọjọ́ iwájú wọn. Mìkàóríkà santa kọ́ríkà ṣímà, káóríkà símà, níbi tó jẹ́ Ọlọ́run ò ní dé, ẹ̀yin èso mi ẹ̀ ní débẹ̀. Níbi tí Ọlọ́run ò ní dé, tẹ́sí ojú Ọlọ́run ò ní dé, ẹ̀yin èso tẹ́tún mi jáde ẹ̀ ní débẹ̀. Màóríkà síríkà oríkà símà, ó yẹ ẹ máa ṣe rere, ẹ rí àánú gbà. Ẹ já sọ fún Ọlọ́run títí ọdún yìí máa fi parí. Ẹ̀yin èso mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní àbọ̀ Ọlọ́run kó dájú lórí yín. Ẹ máa lọ láti náà ògo dé náà ògo, ó yẹ ẹ máa lọ láti náà ọlá dé náà ọlá. Agbára tí gbogbo ayé yóò fi ké happy new year, ó yẹ agbára náà kó wọnú ayé àwọn èso mi lọ. Ó yẹ gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Gbogbo ohun tó ìfẹ́ nínú ayé àwọn yẹn kọ́. Màkà oríkà síntúríkà ṣímà ìsíríkà oríkà símà táǹgà àmúti fóònù ara wa. Àkókò yìí tá àkókò tó yẹ kẹ́ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run gbogbo ìwà tó ń fa nínú ayé àwọn ọmọ, nínú ayé ọmọ, ẹ dárúkọ ẹ̀ fún Ọlọ́run. Mi ò fẹ́, ó yá kẹ́rù ẹ kó jáde. Yes, sọ dídí sọ fún Ọlọ́run àwọn ìwà tó ń rí nínú ayé ẹ tó tẹ́ lọ́rùn, bóyá ìsàn ni, sọ fún Ọlọ́run. Màkàórí kẹsìmà, ó ní képe mí, ó lèmi yóò dá wa lóhùn, ó lóun yóò fohùn jìlá tágbà hàn wá tá a kò mọ̀. Ẹ̀sìkáyà pé ẹ̀bàdúrà ẹ̀ lọ síwájú Ọlọ́run. Àná gbé ẹ̀bàdúrà wá síwájú Ọlọ́run. Ẹ jábẹ̀sì máa sọ fún Ọlọ́run. Ìwọ ìwà báyìí tó ń bẹ náà yí ọmọ báyìí, gbọ́rọ̀ Olúwa, agídí ọkàn jáde nínú ayé àwọn èso mi, ọmọ kọ́ máa yá mọ́, ó yẹ jáde. Gbogbo ìwà tó bá ti ọmọ jẹ́ tó lè yí tó yìí fà nínú ayé àwọn ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ́, mo pa á láṣẹ ní jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Gbogbo ìwà jogúnbá tó ń bẹ nínú ayé àwọn mi ní, tó ń jogún lára ìyá, tó ń jogún lára bàbá, ẹ lè bá àwọn mi ràjò wọn, torí pé mo ti kó wọn wá síwájú Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa fọ́ gbogbo ìwà ìtù.
Má fàtú tí gbòǹgbò tí gbòǹgbò, má fàtú, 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 má fàtú. Ẹ̀mí Ọlọ́run alààyè ó yẹ ìjọba nínú ayé àmọ́ mi. Ẹ̀mí Ọlọ́run alààyè fẹ́ ayé àmọ́ mi ṣe bùgbé. Jésù Kristi Olúwa wa. Amen. A fẹ́ gbàdúrà bí Ọlọ́run ṣe ní ká gbàdúrà lórí àmọ́ yẹn. Tẹ́ bá wo nínú àwọn ọba Second Kings chapter 15 verse 3, ó ló sì ṣe èyí tó tá bá tẹ̀ wò láti, tá bá wò láti 1 to 3 yẹn, ó ní ní ọdún 27 Jehoramu ọba Ísírẹ́lì ní Asiria Usa ọmọ Amasia ọba Júdà bẹ́ẹ̀ sì ń jọba. Ẹni ọdún 16 ni òun nígbà tó bẹ̀rẹ̀ sí ń jọba. Ó sì jọba ní ọdún 48 ní Jerúsálẹ́mù. Orúkọ ìyá a máa jẹ́ Jekoani ti Jerúsálẹ́mù. Ó ṣe ètò tọ́ lójú Olúwa gẹ́gẹ́ bí gbogbo èyí tí bàbá rẹ̀ Amasia ti ṣe. Tẹ́ bá wo ibẹ̀ yẹn, wọ́n ló ṣe ètò tọ́ níwájú Olúwa. Tẹ́ bá wo àwọn ìwé ọba yẹn, àwọn tá a bá ń kà á, ẹ̀rí ẹ wo ọdún tó ló lò, wọ́n ló lo ọdún 52, láì pé ó lò 52 years lórí oyè ọba yẹn. Tẹ́ bá wo àwọn tí ó bá ṣe ètò òtọ́ níwájú Ọlọ́run, ní òun lò kọjá ọdún 2, ọdún 3, Ọlọ́run àti ṣe kí ni o, á ti lù wọ́n pa. Ìmí òun lò kọjá ọdún 5, ètò bá pẹ́ ní ọdún 8, Ọlọ́run àti ṣe kí ni á ti lù wọ́n pa. Torí pé ìwé mọ́ sọ fún wa pé wọ́n ń ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run. Ọmọ tó bá ń ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run, tó ń ṣe ohun tó tọ́ níwájú òbí, ọjọ́ wọn máa ń gùn, wọn ò kúkú àìtọ́jọ́. Ọlọ́run ò tiẹ̀ ní fàyè gba ọ̀tá láti ṣe kí ni o, láti rí wọn mú. Ọlọ́run fàyè gba ọ̀tá láti fi wọ́n pọ́n wa lójú. Ọmọ tó bá ń ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run, níwájú òbí, òbí kì í dààmú lórí ẹ̀. Ayọ̀ òbí máa ń kún ni. Tó náà lágbára, a máa lọ gbàdúrà, a máa lọ sọ fún Ọlọ́run. Ó ló ṣe èyí tó tọ́ níwájú Olúwa. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, bá mi gbin ẹ̀mí rẹ sínú ọkàn àwọn ọmọ mi kán lè máa ṣe ohun tó tọ́ níwájú rẹ̀ ní ìgbà gbogbo. Ọmọ tó bá ń ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run, tó ń sin Ọlọ́run alààyè, tó ń foríbalẹ̀ fún èrèkèrè, tó fi Jésù Kristi ṣe gbẹ́kẹ̀lé, kò sálágbára tó lè dí lọ́wọ́ láti má ṣe rere. Kò sẹ́ni tó lè da ọ̀nà ẹ̀rú. Ọlọ́run yẹn ṣetán láti ṣe kí ni o, láti máa gbèjà wọn jà ní gbogbo ọ̀nà ni. Ní gbogbo ọ̀nà ni. Tó náà la máa ṣe lọ síwájú Ọlọ́run, a máa lọ gbàdúrà yẹn ká tó lọ gba àwọn àdúrà tó yẹ ká gbà, a máa gbàdúrà, ẹ jẹ́ á gbà pẹ̀lú tara. Olúwa, Olúwa, mo bẹ̀bẹ̀, fi àánú rẹ bí àwọn ọmọ mi wò, jẹ́ kó máa ṣe ètò tọ́ níwájú rẹ̀. Olúwa jọ̀ọ́, jẹ́ kó máa ṣe ètò tọ́ níwájú rẹ̀. Ẹ̀mí mọ́ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, jẹ́ kí àwọn ọmọ mi ṣe ohun tó tọ́ níwájú rẹ̀. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo bẹ̀bẹ̀ níwájú ẹ̀yin Ọlọ́run, jọ̀ọ́ nínú àánú rẹ̀, jẹ́ kí àwọn ọmọ mi máa ṣe ètò tọ́ níwájú rẹ̀. Agbára táwọn ọmọ mi yóò máa fi ṣe ètò tọ́ níwájú rẹ̀, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Ràn ọmọ yìí lọ́wọ́ láti máa ṣe ètò tọ́ níwájú rẹ̀. Ràn wọ́n lọ́wọ́ láti máa ṣe ètò tọ́ níwájú rẹ̀. Makauri kasari kauri kazunduri kashima. Isiri kauri kasanda kori kabari kazunduri kashima. Kauri kasanda kori kabari kasanda kori kashima. Isiri kauri kasanda kori kabari kazunduri kashima. Makauri kasanduri kazunduri kashima. Makauri kasanda kori kashima. Kauri kasanda kori kabari kazunduri kashima. Mauri kasari kauri kasanda kori kabari kazunduri kashima. Esari kauri ka makauri kazunduri kashima. Makauri kasari kauri kazima. Olúwa, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, àtàwọn mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni, kó lè gbádùn ẹ̀yìn Ọlọ́run, kó lè jèrè ẹ̀yìn Ọlọ́run, kẹ́mi wọn kó lè gùn. Olúwa, jẹ́ káwọn kó máa ṣe ètò tọ́ níwájú rẹ̀. Olúwa, bá mi wọnú ọkàn àwọn ọmọ mi, jẹ́ kó máa ṣe ètò tọ́ níwájú yín. Olúwa, bá mi wọnú ọkàn wọn, jẹ́ kó máa ṣe ètò tọ́ nínú ayé wọn, nínú ayé ẹ̀yìn Ọlọ́run.
Tó bá ń ṣe ètò tọ́ níwájú èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run á máa dáàbò bò wọ́n, dẹ̀ ṣe rere. Ejò ayé ò ní rí wọn mú, ọ̀tá yóò ní rí wọn mú. Olúwa jẹ́ ká àwọn nǹkan máa ṣe ètò tọ́ níwájú rẹ̀. Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́, máa wo àwọn ọba gbogbo àwọn tó tí ọkàn wọn bá tó bá gàn máa ṣe ètò tọ́. Ẹ́síkáyà náà ṣe ohun tó tọ́ níwájú èèyàn Ọlọ́run, ó dẹ̀ pẹ́ lórí oyè. Ọlọ́run májẹ̀mú mo béèrè, àní Ọlọ́run májẹ̀mú mo ké pè ní wákàtí agbára tí àwọn máa ṣe ohun tó tọ́ níwájú rẹ̀. Gbogbo àwọn náà ṣe ohun tó tọ́ níwájú yìí. Ẹ́síkáyà máa ṣe ohun tó tọ́ níwájú yìí. Ọlọ́run májẹ̀mú ké pè ní wákàtí. Ó náà kọ́ ó ṣe ohun tó tọ́ níwájú yìí. Mo ké pè ní wákàtí, jẹ́ káwọn máa ṣe ohun tó tọ́ níwájú rẹ̀. Agbára táwọn yóò máa fi ṣe ohun tó tọ́ níwájú rẹ̀ tọmọtọmọ tilétilé, tó máa fi gbádùn ẹ̀yìn Ọlọ́run, tó máa fi jèrè ẹ̀yìn Ọlọ́run, sẹ́mi wọ́n máa fi gùn táyọ̀ nílé rí wọn mú. Olúwa bá mi gbé agbára ìwọ wọn. Olúwa bá mi wọnú ọkàn àwọn mi. Olúwa bá mi wọ ọkàn ọ̀nà àwọn mi. Jẹ́ kó máa ṣe ohun tó tọ́ níwájú ẹ̀yìn Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Amen. Mọ́mí dáàdì ẹja ti gbàdúrà yẹn. Ọkàn tó bá ti tó bá fi lé Ọlọ́run lọ́wọ́, èṣù ń yá lọ. Àdúrà tá à ń gbà àti ìmọ̀rírì ẹ nígbà tá a bá bẹ̀ sí ń jóúnjẹ àmọ́ ẹ lálẹ́ àmọ́ ìpè yes, àdúrà gidi lọ́lọ́run darí wa. Ẹ já sọ fún Ọlọ́run, ọmọ tí Ọlọ́run bá tó bá ṣe ìtótọ́ níwájú Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló jẹ́ kó lè máa ṣe ohun tó tọ́. Ọmọ tó bá ń ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run, ìyá jèrè ẹ̀, bàbá jèrè ẹ̀, kò tí ẹni kò ní yà kúrò níbi tó bá ní kó jókòó sí, kò ní ṣe ju ìfẹ́ ìyá Ọlọ́run lọ. Kì í ṣe ọmọ tó máa ránṣẹ́ tó máa gba ọ̀nà mìíràn lọ, tó máa sọ fún mi pé ibi báyìí lòún wà, ibi tó dẹ̀ wà ọ̀tọ̀. Kì í ṣe ọmọ tó máa ṣe kíni tó máa ní ọyá nílé ìjọsìn tó máa ní òun ò lọ. Kì í ṣe ọmọ tó máa délé ìjọsìn tó máa jẹ́ pé fóònù ló máa kì mọ́lẹ̀ tó máa ṣe kíni tó máa wo kíní tó máa wo Facebook tó ní sọ́kọ̀ ẹ̀ nílé ọdún nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ. Ṣùgbọ́n tó yẹ pé ọmọ tó ń ṣe ìtótọ́ níwájú Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run á wọnú ọkàn ẹ̀, ẹ̀mí Ọlọ́run á wọnú ayé ẹ̀, ẹ̀mí Ọlọ́run á máa darí ẹ̀, ẹ̀mí Ọlọ́run á máa tọ́, á máa kọ́. Ayọ̀ òbí pàápàá kún. Àwọn ọmọ tá à ń rí pé àwọn ìwà kan ń bẹ nínú ayé wọn, tó bá bẹ̀ sí ẹ̀mí Ọlọ́run bá wọnú ayé wọn, wọ́n á yí padà. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa mo fẹ́ kí àwọn èso mi, àwọn tẹ́ fi fún mi kí lè lọ́yà, kí lè ní ayọ̀ ọjọ́ alẹ́ lórí àwọn èso mi. Olúwa jọ̀ọ́ bá mi gbin ọkàn rẹ sínú wọn kó lè máa ṣe ohun tó tọ́. Bá mi gbin ọkàn rẹ, odindi ẹ̀mí rẹ gbin sínú ayé àwọn mi kó lè ṣe ohun tó tọ́, kó lè wúlò fẹ́yìn Ọlọ́run, kó lè wúlò fóbìí, kó lè wúlò fara wọn lọ́jọ́ alẹ́. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí. Mo ń wo gbogbo àwọn ìwé àwọn ọba yẹn, mo rí pé àwọn tó bá ṣe ohun tó tọ́ níwájú rẹ, òun náà máa ń pẹ́ lórí oyè náà, máa ń rí ògo wọn lò. Ayérayé mo ké pè yín, báwọn náà dẹ̀ ṣe ń ṣe ohun tó tọ́ níwájú rẹ̀, ohun tí ẹ̀mí rẹ̀ bá ń bẹ nínú ayé wọn, láìsí ẹ̀mí rẹ̀ wọn lè ṣe ohun tó tọ́. Olúwa mo ń béèrè fún ẹ̀mí rẹ̀, bá mi gbìn sínú ayé àwọn, sínú ọkàn àwọn ọmọ mi. Ọmọ ọmọ ọkọ máa yá ọmọ, bá mi gbìn ẹ̀mí rẹ̀ sínú wọn, bá mi gbìn ẹ̀mí rẹ̀ sínú wọn, kó lè máa ṣe ohun tó tọ́, kó lè máa hùwà tó tọ́, kó lè máa rìn tó tọ́, tó ní fi lọ síbi sẹ́yìn Ọlọ́run ò ní sí, tí ìbẹ̀rù ẹ máa jọba nínú ọkàn wọn, tó máa lè fi lo ògo wọn ló lálàyé, tí arógo gbogbo jẹ́ tọ̀ ní lè rí ògo wọn bàjẹ́. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, bá mi gbin ẹ̀mí rẹ̀ sínú ayé àmọ́ mi, bá mi gbin ẹ̀mí rẹ̀ sínú ọkàn àmọ́ mi, ọkọ máa yá mọ̀, jẹ́ kó lè máa ṣe ohun tó tọ́ níwájú rẹ̀, jẹ́ kó lè máa hùwà tó tọ́ níwájú rẹ̀, jẹ́ kó lè máa rìn tó tọ́ níwájú rẹ̀. Àní kí ẹ̀yin Ọlọ́run kan lè ṣe kí ni kẹ́yìn Ọlọ́run ká lè jẹ́rìí wọn. Makauri kasintori kashi makauri kasintori kashi makauri kazima mi kauri káwọn pàápàá kan lè gbádùn ayé wọn, kí àwọn ọmọ èmi pàápàá wọn bí ká lè gbádùn ayé, ká lè gbádùn àwọn ọmọ yìí, kí ọjọ́ alẹ́ àwọn ẹ̀ kó lè jẹ́ adùn fún mi, kó lè jẹ́ adùn fẹ́yìn Ọlọ́run, kí ọjọ́ alẹ́ wọn pàápàá kó lè jẹ́ adùn fẹ́yìn Ọlọ́run alààyè. Jọ nínú àánú rẹ, gbin ẹ̀mí rẹ sínú ayé àwọn èso mi, àwọn èso mi ọkọ máa ya gbogbo ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lórí òkè yìí, àtàtàwà Nàìjíríà àtàwà lókè òkun. Olúwa bá wa gbin ẹ̀mí rẹ sínú ọkàn àwọn ọmọ wa, kán lè máa ṣe ohun tó tọ́ níwájú rẹ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ní ọjọ́ ayé wọn gbogbo. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa bọ́n ṣe wà níwájú yìí tẹ́ gbin ẹ̀mí rẹ sínú ayé wọn láti máa ṣe ohun tó tọ́. Olúwa mú wọn ṣe, Olúwa fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà.
Olúwa fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà sẹ́ níbi gbogbo tó bá farahàn. Olúwa fàyè gbà wọ́n. Ọmọ tó bá ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run, kò sẹ́ni tó bá dúpọ̀, kò sẹ́ni tó bá ń dùn láti má ṣe rere. Olúwa fàyè gba àwọn èso mi ní gbogbo tó bá farahàn gẹ́gẹ́ bí èèyàn. Olúwa fàyè gbà wọ́n, fàyè gbà wọ́n, fàyè gbà wọ́n, fàyè gbà wọ́n. Jésù Kristi Olúwa wa. Amen. Jẹ́ káwọn òbí ká súre fúnra wa, ká sọ fún Ọlọ́run pé Olúwa, mo ṣe ń ṣe làálàá lórí àwọn ọmọ ẹ̀ lọ́sàn-án àti lóru. Nígbà tí rẹ̀ àwọn ọmọ ẹ̀ máa dé, má jẹ́ ń dẹni àwátì, má jẹ́ ń jẹ oúnjẹ ọmọ nínú kòtò, má jẹ́ ń fi fúláwà gbóúnjẹ ọmọ, má jẹ́ ń fàìsàn gbóúnjẹ ọmọ, bẹ́ẹ̀dì tó ń káwó má jẹ́ ń sunbẹ̀, ẹrù tábí ẹwọn kì í tú, má jẹ́ ń gbé ká mi mọ́lé. Mo ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ̀, má jẹ́ mọ̀ pín wọ́n, bàtà ọ̀fọ̀ bàtà ìbànújẹ́ má jẹ́ bọ́ sẹ́nu ẹ̀nà mi. Ayọ̀ lè ń pẹ̀lú àwọn ìfi bẹ̀rẹ̀ ọdún yìí, jẹ́ ká fi ayọ̀ parí ẹ̀. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run, májẹ̀mú képe ní wákàtí. Ọlọ́run, mo képe ìyá ọmọ yẹ Ọlọ́run, má jẹ́ ń jóúnjẹ ọmọ nísàárẹ̀, má jẹ́ fàṣọ jóúnjẹ ọmọ, bẹ́ẹ̀dì tó ń káwó má jẹ́ ń sun bẹ́ẹ̀, màkàórí kẹsí mà bàtà ọ̀fọ̀ bàtà bá má jẹ́ bọ́ sẹ́nu ọ̀nà mi, má jẹ́ fi fúláwà gbóúnjẹ ọmọ o, màkàórí má jẹ́ kí ayé kó kẹ̀yìn mi sẹ́yìn àwọn ọmọ mi nígbà tó bá tà kó kí máa jóúnjẹ ọmọ. Ẹ gbàdúrà yẹn, òbí mìíràn ṣe làálàá, àkókò tó yẹ kó jẹ oúnjẹ ọmọ náà máa sọ pé kò mọ̀ ṣe. Olúwa má jẹ́ káyé kó kẹ̀yìn àwọn ọmọ mi sí mi o. Ayérayé Ọlọ́run, má jẹ́ ń ṣe lásán. Gbọ́dọ̀ gbàdúrà yẹn, sísá gbàdúrà yẹn. Olúwa, nígbà tó bá tà ọkọ láti jóúnjẹ, má jẹ́ káyé kó kẹ̀yìn ọmọ mi sí mi. Ẹ̀mí mi ò mọ̀ ṣe, má jẹ́ ó dé bá mi, má jẹ́ ó bà lé mi o. Má jẹ́ káyé kó sọ mí di ọ̀tá ọmọ mi, má jẹ́ káyé kó sọ ọmọ mi di ọ̀tá mi. Ẹ gbàdúrà yẹn. Màkàórí kàsíntòrí kàṣímà màórí kàsíntà káórí kàṣímà. Tí mo ti rí lórí òkè nígbà tí mo lọ sórí òkè nígbà kan nìyẹn. Màmá tó ń ṣe làálàá látìgbà tó tó ọmọ ti jáde higher institution, tó jáde fásitì, tó sáfù tán, tí bàbá àti ìyá àti pásítọ̀ kan mú wá sórí òkè, tí pásítọ̀ yìí dẹ̀ sọ, mò ń gbọ́ kí pé wọ́n ní tó ń sọ fún lady yẹn pé ìyá ẹ̀ ní àjẹ́, ìyá ẹ̀ lẹni tó ń ṣe kò ṣe lágbà tó ti bí o, ìgbà tó jáde tó yẹ kó jẹ oúnjẹ náà sọ di ọ̀tá ẹ̀. Ìjẹ́ ká náà gbàdúrà, Olúwa, nígbà tí màá tí rẹ máa kàn mí, tí màá jọ ń jẹ ọmọ, má jẹ́ ọ̀sán ọmọ mi di ọ̀tá mi. Ẹ̀mí mi ò mọ̀ ṣe, má jẹ́ ó bà lé mi, má jẹ́ mọ sàárì ọmọ, mo ti mọ̀ bẹ̀rẹ̀, má jẹ́ mọ̀ pín wọn. Fi àánú bẹ̀ mí wò, fàánú wá mi rí. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí mi àtẹ̀mí àtàwọn ọmọ mi títí ọdún yìí máa fi parí. Jẹ́ kí ayọ̀ kó kúnnú ọkàn mi tọmọtọmọ tilétilé mi. Lẹ́tà ìbànújẹ́ má jẹ́ gbà á, má jẹ́ kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Ó jáde kò wọlé, má jẹ́ ó jẹ́ tèmi tọmọtọmọ. Ẹ gbàdúrà yẹn, gbàdúrà yẹn. Ibi má jẹ́ ó dé bá, má jẹ́ ó dé bá ọmọ mi. Má jẹ́ aláṣẹ̀ǹtara, má jẹ́ aláṣẹ̀ǹtẹ̀mí. Ohun ìní wa má jẹ́ kó ṣe kí ni, má jẹ́ ó ṣekú pa wá. Ohun ìní wa, ohun ìní wa, ohun ìrìnsẹ̀ wa, táìsì inú ilé wa, má jẹ́ ó ṣe kí ni, má jẹ́ ó ṣekú pa wá, má jẹ́ ó gbẹ̀mí wa tọmọtọmọ. Ọlọ́run dáàbò bò wá tọmọtọmọ tilétilé wa. Ògo ni forúkọ yín. Ẹ wá sọ fún Olúwa, ṣọdún fún àwọn ọmọ mi. Yes, Ọlọ́run rókè gbógun mi, ṣọdún fún àwọn ọmọ mi. Àwọn ọmọ mi nílò nǹkan ọdún, Olúwa ṣọdún fún wọn fúnra yín. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún àwọn èso mi, ẹ bá mi ṣọdún fún wọn. Ẹ gbàdúrà yẹn. Ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ni wọ́n dùn fún ọdún nǹkan dùn. Ẹ̀mí wọn bá mi ṣọdún fún wọn. Ẹ gbàdúrà yẹn. Olúwa ṣọdún fún àwọn ọmọ mi. Ohun tí màá fi táwọn ọmọ máa fi ṣọdún, Olúwa pèsè. A fẹ́ yàn ní December, a fẹ́ gbé yín ga. Olúwa decorate mi àtàwọn ọmọ mi láti gbé yín ga. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Bá ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run ti ṣe lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ọ̀run kó ṣọdún fún àwọn ọmọ wa. Ayé ò ní fi àwọn ọmọ wa dààmú wa. Mo gbàdúrà, ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ọkàn àwọn ọmọ wa àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Ẹ̀mí Ọlọ́run alààyè tó máa fi máa ṣe ohun tó tọ́ kó wọnú ọkàn wọn lọ, kó wọnú ayé wọn lọ. Ẹ̀yin ọmọ, ẹ̀ ní ṣìrìn, ẹ̀ ní ṣìjẹ. Ẹ̀mí ìjọra lójú kò ní wọnú ayé yín. Ẹ̀mí ìgbéraga ò ní yá yín lò. Ẹ̀mí àìgbọ́ràn kó jáde nínú ayé àwọn èso wa in the name of Jesus Christ. Mo tẹ̀ sọ tẹ́lẹ̀ sínú ẹ̀yin èso yìí, arógbogbò jẹ́, wọn ní gbògo, wọn ní gbògo yín jẹ́, wọn ní fún ògo yín tayò.
Wọn ò ní fi ògo yín tayò. Àwọn alágbára ìdílé ìyá, ìdílé bàbá, wọn ò ní lágbára lórí ògo yín. Èyí tó ti gba ògo ẹ̀ lọ, Ọlọ́run ọ̀run ò bá mi dá padà ní ìlọ́po méje. Gbogbo nǹkan tó gbà lọ lọ́wọ́ àwọn ọmọ wa, Olúwa ẹ dá padà. Èyí tó nílò ọkọ, Olúwa ẹ bá mi pèsè ọkọ rẹ̀ fún. Èyí tó nílò aya, Olúwa ẹ bá mi pèsè aya fún wọn, ìhà tí wọ́n ní. Àwọn tó nílò iṣẹ́ lọ́lọ́bà, Olúwa ẹ bá mi lànà iṣẹ́ rẹ̀ fún wọn. Àwọn tó nílò ọmọ, Olúwa ẹ bá mi pèsè ọmọ rẹ̀ fún wọn. Ayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè, Olúwa ẹ jọ̀ọ́ kún. Ayọ̀ ọkùnrin obìnrin, Olúwa ẹ jọ̀ọ́ kún. Ayọ̀ àwọn ìjẹ́kókún, jẹ́ ká lè máa bá àwọn gbégbá ohun rere. Jẹ́ kí ayọ̀ á kó máa kún lórí àwọn èso wa. Ògo ni forúkọ yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún àwọn yìí o. Ẹ̀yin ọmọ orí òkè yẹn gbọ́rọ̀ Olúwa àti ẹni tó wà Nàìjíríà tó wà lókè òkun, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Látọ̀rọ̀ àwọn ọmọ mi bẹ̀rẹ̀, àní fẹ́nikẹ́ni ní ṣàwátì. In the name of Jesus Christ. A máa máa léṣe ni. Àní dín lórúkọ tí bàbá, àní dín lórúkọ tọmọ, àní dín lórúkọ tí ẹ̀mí mímọ́. In the mighty name of Jesus, I pray. Amen. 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 In Jesus' name, fire. Ẹ jẹ́ fi àkókò ìgbàdúrà fáwọn ọmọ ìṣẹ́. Nǹkan tá a nílò náà ni ọkàn wọn Ọlọ́run. Olúwa gbin ẹ̀mí rẹ̀ sínú ọkàn gba àwọn èso yìí. Tí ọkàn Ọlọ́run bá wà nínú ayé wọn, á ní dààmú lórí wọn. Àwọn náà tẹ̀ máa ṣe ohun tó tọ́, kò ní ìdíkàṣẹ́ máa ní ẹṣẹ lé ẹṣẹ tọ̀, wọ́n á ti mọ nǹkan tó yẹ kó ṣe. Olúwa jọ̀ọ́ gbé ẹ̀mí rẹ̀ sínú ayé gbogbo àwọn ọmọ yìí, jẹ́ kó rí ògo wọn lò. Arógòbògò jẹ́ má jẹ́ ògbógo wọn jẹ́ gbogbo àwọn orí òkè mú wọn ṣeré ló lálàyé, lànà rere fún wọn, fún wọn ní lẹ́tà ayọ̀ wọn. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú gbogbo àwọn ọmọ yìí lé lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú bá mi wọnú ayé wọn. Bí ẹ ṣe ń ṣe ohun tó tọ́ níwájú ẹ̀yin Ọlọ́run. Yehova bá mú nǹkan, ó ń ṣe ohun tó tọ́ níwájú ẹ̀yin Ọlọ́run torí pé ọkàn yìí ń bẹ nínú ayé wọn. Olúwa jọ̀ọ́ wọnú ayé àwọn yìí, jẹ́ kó máa ṣe ohun tó tọ́ níwájú rẹ̀, jẹ́ kó máa hùwà tó tọ́ níwájú rẹ̀, jẹ́ kó máa rìn tó tọ́ níwájú rẹ̀. Gbogbo àwọn ọmọ orí òkè àfẹ́ kan wọnú kóòtù nínú ní skul, àfẹ́ kan wọnú agbára òkùnkùn, àfẹ́ kan bọ́kùnkùn rìn. Ẹ̀mí Ọlọ́run àlàtẹ́ bá wọnú ayé wọn, wọn ò ní darapọ̀ mọ́ ayé, ayé ò ní darapọ̀ mọ́ wọn. Ẹ̀mí Ọlọ́run àlàyé wọnú ayé wọn, jẹ́ kó máa ṣe ohun tó tọ́, jẹ́ kó máa rìn tó tọ́, jẹ́ kó máa jẹ oúnjẹ tó tọ́. Ààbò yín kó dájú lórí wọn. Arógòbògò jẹ́ má jẹ́ ògbógun wọn jẹ́, atúnika má jẹ́ tú wọn ká. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ wá gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ ìgbà tó wà nínú oyún, kó Olúwa kó sọ̀ láyọ̀ tàlàáfíà. Ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lẹ́yìn lọ́wọ́. Ẹ̀mí Ọlọ́run àlà ó yẹ wọnú ayé wọn. Agbára Ọlọ́run àlà ó yẹ wọnú ayé wọn lọ. Ìfọyín Ọlọ́run àlà ó yẹ wọnú ayé wọn. Olúwa bẹ̀ àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa jíṣẹ́ ayọ̀ fún wọn. Olúwa jíṣẹ́ ayọ̀ fún wọn. Àwọn tó wà nínú oyún, Olúwa bá wa sọ̀ láyọ̀ tàlàáfíà. Olúwa gba gbogbo ògo, ògo kó jẹ́ tiyín, ìtìjú kó jẹ́ ti Sàtánì. Gba gbogbo Olúwa àwọn Olúwa. Àṣà wíwẹ́rẹ́ Olúwa pa sínú ayé wọn. Omi má jẹ́ ó pọ̀ jù, ẹ̀jẹ̀ má jẹ́ ó pọ̀ jù. Jésù Kristi Olúwa wa. Amen. Jẹ́ á ti gbàdúrà táwọn tó ń wáṣẹ́ àtàwọn ní bísínẹ́sì, kọ́lọ́n kó jẹ́ kí Ọlọ́run kó dá lé wọn. Ìsíríkà oríkà ìsímà, kọ́lọ́n kó lànà gbogbo àwọn ọmọ yìí. Ó yá àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wáṣẹ́ lé lọ́wọ́. Olúwa bá a dá lé wọn, pèsè iṣẹ́ rere fún wọn, lànà iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń ṣe bísínẹ́sì, dá lé bísínẹ́sì wọn, sọ bísínẹ́sì wọn di ńlá. Sórí àwọn ìdí àpéwà pèsè gbogbo ọ̀nà tó dí mọ́ wọn, Olúwa ẹ̀ là á. Ọ̀run ìrànlọ́wọ́ sílé wọn lórí, ọ̀run ìrànlọ́wọ́ sílé wọn lórí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Jẹ́ ká fi àwọn tó ń wá ọkọ, yes, àwọn tó ń wá ọkọ, àwọn tó lè fẹ́ ṣe wedding, tí wedding wọn ti wà lọ́nà, kọ́lọ́n kó perfect ẹ̀, kọ́lọ́n kó sọ ìdílé wọn, kó sọ di aláyọ̀. Gbogbo àwọn ọmọ ìpátá kí ayọ̀ wọn kó kún. Oyè ẹja gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ti díù fún ọkọ lórí àwọn nínú inú gbogbo àwọn tó ń bẹ níbí ìbáyọ̀, Ọlọ́run ìyanu, Olúwa pèsè ọkọ tí wọ́n fún wọn. Egungun nínú egungun, Olúwa pèsè ẹ̀ fún wọn.
Egungun ní egungun, Olúwa pèsè fún wọn. Àwọn tó nílò ọkọ, tó nílò aya, Olúwa pèsè fún wọn, lànà fún wọn. Àwọn tí márèjì wọn ti wà lọ́nà, Olúwa perfect ẹ̀. Gbogbo ìdíwọ́ dènà, Olúwa mú kúrò. Olúwa ṣera ẹ́ lógo. Ògo ni forúkọ yìí, ògo ni forúkọ yìí, Jésù Olúwa wa. Amen. Èyí á tún gbàdúrà fún àwọn tí tó ń retí lẹ́tà ayọ̀, àwọn tó ń file fún, àwọn tó ń tẹ̀ ti ṣe interview ní kọ́lọ́n kó fún wọn ní result wọn, àwọn tó ń tẹ̀ tí approve lẹ́tà wọn, file wọn, kọ́lọ́n kó approve ẹ̀, kọ́lọ́n kó yà wọ́n lẹ́nu, kọ́lọ́n kó fi àánú bẹ̀ wọ́n wò. Ó yá àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú képe ní wákàtí. Gbogbo àwọn tó ń ti ṣe interview tó ń retí result, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ gba result wọn fún wọn. Olúwa gbà fún wọn, gbà fún wọn, gbà fún wọn. Àwọn tó ń tẹ̀ tí ń ṣe tí file wọn ṣì wà lọ́dọ̀ ẹ ní ìjọba, Olúwa approve ẹ̀ fún wọn. Ẹ̀mí mọ́ approve ẹ̀, gba lẹ́tà ayọ̀ yìí fún wọn, gba lẹ́tà ayọ̀ yìí fún wọn, mú wọn kúrò lóko ẹrú. Olúwa ṣàánú, Olúwa gbé jáde, nawọ́ agbára rẹ, nawọ́ ayọ̀. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Àwọn ọmọ tó nílò ìgbàlà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run ìgbàlà fúnra ẹ fún wọn ní ìgbàlà pípé. Tó bá ní ìgbàlà pípé, wọn ò ní da òbí láàmú. Olúwa Ọlọ́run ìgbàlà fún wọn ní ìgbàlà pípé. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìgbàlà fún àwọn ẹ̀ ní ìgbàlà pípé, fún ọ ní ìgbàlà pípé, fún ọ ní ìgbàlà pípé. Pàṣẹ ìgbàlà pípé sínú ọkàn wọn. Àṣẹ ìgbàlà pípé jẹ́ kó wọnú ayé wọn lọ. Jẹ́ ká lè máa yàn án, ká lè máa gbé ìjà. Jésù Olúwa wa. Amen. The last one ni àwọn tó ń strong, kẹ́mi mọ́ kó pàṣẹ ìwòsàn sínú ayé wọn, omi ara wọn, ẹ̀jẹ̀ wọn ní, ohùn wọn ní, níbikíbi tó ti nílò agbára Ọlọ́run, kí agbára Ọlọ́run kó wọnú ara ayé wọn, kó gbé wọn dìde, kó wò wọ́n sàn. Gbogbo ohun tó nílò láti pààrọ̀, kó Olúwa kó pààrọ̀ ẹ̀. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó wà nínú àìsàn ilé ilé, Olúwa ẹ pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Ẹ̀jẹ̀ yín fi wò wọ́n sàn. Gbogbo èyí tó yẹ kẹ́ pààrọ̀, Olúwa ẹ pààrọ̀. Èyí tó yẹ kẹ́ ṣéǹjẹ, Olúwa ẹ ṣéǹjẹ. Ẹ̀yin Dr. Jesus, ẹ bẹ̀ gbogbo àwọn èèyàn yìí wò lójú olójàlá, ẹ bẹ̀ wọ́n wò, ẹ ṣàṣepé nínú ayé wọn, ká lè máa yàn án, ká lè máa gbé yín ga. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ká tó gbàdúrà sínú omi, bóyá a rí àwọn tó ní prayer point. Sísá Mọ́sún, mo rí pé ẹ nawọ́ sókè, ṣẹ́fẹ̀sọ̀ nǹkan ni mà. Sísá Mọ́sún láti New York.
No, ma.
Sókè, God bless you ma.
Amen.
Ta ló ní prayer point o? Kó rèsì ẹ̀ ká tó gbàdúrà sínú omi.
Èmi mo ní prayer point kan wá.
Yes ma.
Mo fẹ́ kí ẹ bá mi kí gbogbo ìjọba mi gbàdúrà pé release result àwọn ọmọ tí wọ́n withheld, ní pé kí Ọlọ́run kó fi àánú rẹ̀ kó fi ọwọ́ tọ́ wọn kí wọ́n bá lè release ẹ̀.
It's okay. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Gbogbo result àwọn ọmọ tó ń ṣe kí ni tó ń release, kí agbára Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ, torí pé àwọn ọmọ tí wá wà níbẹ̀, torí pé àwọn ọmọ tó wà níbẹ̀ yẹn, protocol yẹn gbọ́dọ̀ change lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ọwọ́ agbára Ọlọ́run àlàyé kó ṣe kí ni o, kó release ẹ̀ by fire. Gbogbo ọwọ́ agbára kágbára tó bá dá dúró, kó Olúwa kó dáná sun agbára náà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ lo result, tí wọ́n bá ti rí pé result àwọn ẹ̀ wọ́n good, wọn àwọn ẹyin lecturer wá hold ẹ̀ kán lè tà fáwọn olówó yẹn. Gbogbo ìmọ̀ wọn kọ́lọ́n kó sọ́dà sán, ìmọ̀ wọn gbọ́dọ̀ jọ, kí ọwọ́ Ọlọ́run kó wo sí gbogbo àwọn lecturer tán hold result àwọn ọmọ yẹn, kán release ẹ̀ by fire by force. Ó yẹ ẹjá gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ìjọ fi tara gbàdúrà Pétérù, Pétérù sì gbà sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo result àwọn ọmọ yìí tó ti hold, Ọlọ́run ìyanu, ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú, Olú ẹ̀ máa release ẹ̀, ẹ̀mí mọ́ release ẹ̀. Gbogbo àwọn lecturer tó dìímú tọ́ náà, wọn ní jẹ́ kó kọ́ rí gbà kán lè máa tà fáwọn olówó kan ní. Ayérayé, jẹ́ kí ọwọ́ yín kó wo sí wọn lára. Ẹ̀mọ́ jẹ́ kọ́wọ́ yín kó wo sí wọn lára. Olú ẹ̀ nà nípa ṣọ́, Olúwa nà nípa ṣọ́, by fire by force. Ẹ jẹ́ kó máa release àwọn result kíákíá in the name of Jesus Christ, torí pé àwọn èèyàn fẹ́ yín bẹ nínú wọn, torí pé àwọn ọmọ tí yín bẹ nínú wọn. Àmì mímọ́ o, Olúwa ẹ lọ release àwọn result kankan, Olúwa ẹ lọ release ẹ̀.
Ká lè yàn, ká lè gbéǹga. Kò sí àdúrà tá a mú wá síwájú yẹ̀yìn Ọlọ́run tẹ́ kì í gbọ́ láàárín wa. Olúwa ẹ ṣera yín lógo, Olúwa ẹ fara yín hàn, jẹ́ kí ògo àtọ́lá kó jẹ́ ti kìtì kó jẹ́ Sátánì. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Bẹ́ẹ̀ ni ó rí o. By the mighty name of Jesus Christ, kó tó di ọjọ́ 8, ogun ọ̀run á lọ release result in the name of Jesus Christ. Níwòye ọjọ́ 8, a máa yin Ọlọ́run lógo lé lórí in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó dá dúró, ogun ọ̀run kó kọlù wọn, kó ṣẹ̀rù bà wọ́n, kó máa release ẹ̀ by fire by force in the mighty name of Jesus Christ. Ó ti rí bẹ́ẹ̀ o, ẹ̀jẹ̀ Jésù ti ṣèdídí ẹ̀ náà mọ́ ti ro ní agbára. Mọ́mí sísà, a ó yin Ọlọ́run lógo lórí ẹ̀. In Jesus' name I pray. Amen. Ta ló ti ní prayer point, prayer request?
Mo ní prayer request, ma.
Yes, ma'am.
Yes, àwọn ọmọ ń ṣe exam ní àsìkò yìí. Àwọn míì ṣe GCE lọ́wọ́ pẹ̀lú exam school. Mo fẹ́ kẹ́ bá mi sọ fún Ọlọ́run bá àwọn ọmọ yẹn ṣe ń lọ, bọ́n ṣe ń bọ̀ nínú exam yẹn, especially ní time tí ọdún wà yìí, torí gbogbo school curriculum ló ti change. Ọlọ́run bá wa dáàbò ẹ̀bùn wọn o. Wọ́n máa ń rìn ìjọ tó bí bá ń pọ̀ ọ̀run ní gbogbo exam wọn bọ́n ṣe ń lọ. Ọlọ́run bá mi dáàbò bò wọn.
Yá gbàdúrà fún Ọlọ́run, gbogbo àwọn ọmọ tó ń ṣe exam lọ́lọ́ báyìí, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, kọ́lọ́run kó gbé wọ̀ wọ́n. Ẹ̀mí àṣeyọrí, ẹ̀mí títayọ gẹ́gẹ́ bí Daniel k'Olúwa kó fi fún wọn. Wọ́n dẹ̀ ṣe ń lọ láyọ̀ kan padà láyọ̀, wọn gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí Ọlọ́run olùṣọ́ kó máa ṣọ́ wọn lọ́sàn-án láàárọ̀ lálẹ́. Ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú àfi gbogbo àwọn ọmọ tó ń lọ tó ń ṣe exam ní wákàtí lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn ọmọ iléèwé ìpátá, ọgbọ́n tó tayọ, òye tó tayọ, ìmọ̀ tó tayọ, Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n. Gbogbo àwọn ọmọ orí òkè pátá, ẹ fún ọ ní ọgbọ́n tó tayọ tó tayọ. Ẹ̀sà tó ń ṣe exam lọ́lọ́bà tó wà ní school ní Olúwa jọ̀ọ́ ṣàṣeyọrí. Má jọ ka ìbọ̀ ìwé, má jọ ń fail o. Gbogbo àwọn tó ń wọ mọ́tò tó ń jáde, jẹ́ kó máa lọ láyọ̀, kó máa dé láyọ̀. Wọn gbọ́dọ̀ láṣẹ̀ǹsì ara, wọn gbọ́dọ̀ láṣẹ̀ǹsì ẹ̀mí. Ààbò Ọlọ́run kó dájú lórí wọn. Èèyàn ọmọ ẹ̀ ó ṣàṣeyọrí, ẹ̀jẹ̀ jẹ́ kó ṣèdìdí ẹ̀, iná ìmọ̀ kóró ní agbára. A ó yin Ọlọ́run lógo, a ó dẹ̀ gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ rí ògo yín lò, àánú kò fọ̀ nínú ayé yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ṣé kò tí sí? Ṣé kò sí? Àdúrà yẹn ti gbà lórúkọ Jésù. Ẹ máa yan Ọlọ́run lógo, sísà mi. The mighty name of Jesus Christ. Tó bá sí prayer request mọ́, àbó ṣì wà? Tó bá ṣẹjá na omi wa sókè sí Ọlọ́run. Ká gbé agbára Ọlọ́run sínú ẹ̀. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Mo béèrè fún áńgẹ́lì tó ń rú omi tí ń ṣe áńgẹ́lì ọ̀run tó ń ṣiṣẹ́ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọnú omi ọ̀wà ìlọ. Áńgẹ́lì tó ń rú omi ní odò Bẹ́sádà tó ń ṣiṣẹ́ ìwòsàn 38 years. Mo ké pè ní wákà, mo fẹ́ kẹ́ wọnú omi ọwọ́ wa ìlọ kó ṣàṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Áńgẹ́lì ìwòsàn yẹn ó yẹ wọnú omi ọwọ́ wa ìlọ. Áńgẹ́lì ìwòsàn wọnú omi ọwọ́ wa ìlọ. Áńgẹ́lì ìwòsàn wọnú omi ọwọ́ wa ìlọ. Àṣẹ ìmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá, mo pa láṣẹ ni, ó yẹ wọnú omi ọwọ́ wa ìlọ. Màkàórí kẹsàn-án kẹsìmà, omi ọwọ́ ó yá dínà pọnà gbaná dínà pọnà gbaná dínà pọnà gbaná dínà pọnà gbaná dínà gbaná. Yes, àṣẹ ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ náà kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìdáǹdè kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìgbédìde kó wọ ọbẹ̀ lọ. Mo pa á láṣẹ ni lẹ́sẹ̀kẹsẹ̀. Màkàórí kẹsàn-án kẹsìmà ìsírí kàórí kẹsàn-án kọ́rí kẹsìmà isiri kaori kazanta kori kashima kaori kazantori kashima kaori kazima.
Àṣẹ ìwòsàn, àṣẹ gbogbo ṣe kó wọnú omi ọwọ́ wa lọ. Mo sọ mi ọwọ́ wa, mo sọ di iná, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di agbára Ọlọ́run, mo sọ di àṣẹ ìwòsàn, mo sọ di àṣẹ ìgbàlà. Immediately tábà tí mo béèrè fún agbára, ọgbọ́n, òye, ìmọ̀ kó wọ ọbẹ̀ lọ. Ọmọ tí iyẹ̀ bá tẹ̀tẹ̀ra, bó bá ṣe mú agbára Ọlọ́run, iyẹ̀ kó ṣí lẹ́sẹ̀kẹsẹ̀, kó bẹ̀rẹ̀ sí máa ṣe ohun tó tọ́. Àìsàn ọjọ́ pípẹ́ tí omi yìí bá ti wọ ọbẹ̀, ẹ̀jẹ̀ Jésù ni, ó dẹ̀ gba ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Lórí omi, àwọn máa jẹ́rìí o. Tá bá ti wọn sínú ilé wa, gbogbo ẹ̀mí àìmọ́ nínú ilé wa wọ́n máa di òkú. Tá bá wọn sínú ṣọ́ọ̀bù wa, gbogbo ẹ̀mí àìmọ́ nínú ṣọ́ọ̀bù wa wọ́n máa di òkú lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Bàbá ṣe wọ́n sáyìíká wa, ẹ̀mí àìmọ́ kankan ò tó bẹ́ẹ̀ láti wọ ilé wa wá in the name of Jesus Christ. Kó máa dáàbò bò wá, kó ṣe agbára, kó ṣe ìwòsàn, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn. Lórúkọ tí Bàbá àtọmọ àtẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ ayọ̀ akúrò nínú mú ká ṣe ọ̀fẹ́. Ìjà má jà gbàgbé ọ̀la Bible study, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ farahàn ní Bible study. Mọ́mì wa kọ́ wọn tẹ̀ sí ní ibi ìbáyìí. Wọ́n sọ fún mi lẹ́ẹ̀kan, wọ́n ní ọmọ wọn, wọ́n ló bímọ ní Thursday. Àwọn bí wọn ní Thursday, ayọ̀ náà ládẹ̀ máa rí láàrin wa ní lórúkọ Jésù. Jọ adẹ̀ ti sọ pé táwọn ọmọ bá ti bímọ lórókè, a máa kí hallelujah 21 times. Ẹ jẹ́ fi àkókò yẹn bá mi kí hallelujah yẹn. Àmọ́ mi yẹn wà ní London. Wọ́n bímọ 20, ẹ jẹ́ bá wa kí hallelujah 21 times. Torí pé ayọ̀ náà là ń fẹ́ láàrin wa, ayọ̀ wa ọ̀dẹ̀ ní díbàjẹ́ láàrin wa lórúkọ Jésù. Praise God. Hallelujah. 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 Fẹ́ràn máa bẹ́ẹ̀ nìkankan náà sí hallelujah, orin ayọ̀ nìyẹn o, in the mighty name of Jesus Christ. Orin ayọ̀, orin ayọ̀ kò ní tán nínú ilé wa o, in the name of Jesus Christ. Àwa ní ayọ̀ kan o, àwa ní eré kan lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́. Amen. Ẹ já ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìjọba tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ sí àdàbà kó máa bá wa gbé Aláyà àtọkọ mọ́ ẹni tó sì mú
Jesus Christ, us now forevermore. Surely, God's goodness and mercy shall follow us all the days of our life, and shall dwell in the house of the Lord forever and ever.
àánú yóò máa tọ̀ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a máa gbé lóluwa láyọ̀ láéláé. Àmín, àmín, àmín lórúkọ Akọmọ̀nà wa, Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi, àánú àtẹ̀mí àti ilé mi, nítorí àkókò ojúrere mi ti dé, nítorí àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi, àánú àtẹ̀mí àtàwọn ọmọ àti ilé mi, nítorí àkókò ojúrere mi ti dé, nítorí àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àtàwọn ọmọ àti ilé mi, nítorí àkókò ojúrere wa ti dé, nítòótọ́ àkókò náà ti dé lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Jésù Kristi Olúwa wa, amen. Fún ohun tọ́lọ́run ṣe fún wa ní wákàtí, fún ayọ̀ tọ́lọ́run ti fi kún ilé wa, fún àwọn ọmọ wa, fún ààbò Ọlọ́run lórí àwọn ọmọ wa. A ti bẹ̀rẹ̀ ọdún yìí, a dẹ̀ máa parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ jẹ́ ká hallelujah méje sí Ọlọ́run. Praise God. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah. Our Lord is good all the time.
All the time.
Thank you. God bless you.
God bless you, ma. Good ma.
Ọ̀nà.